Àtúntò akọni.
Ogún àbòdà ọmọ ò lè fẹ́. Ẹ̀yin ti gbàgbé wípé ọdẹ tó bá nífọ̀n tó lè kọ́nà òun ló ń kojú.
Ọmọ tó ṣetán láti fi owó bá wa lò, láti fowó tẹ́bí ṣe, màmí dẹ̀ yarí pé mi ò ní fi ọmọ yẹn.
Kí ló ń múra kankan kan sí? Ó lọ rán mi lọ skul ni.
Tó bá jẹ́ pé ọmọ àyà mi ló mú o, kò lè fẹ́. Tó o bá mọ̀ ìpè ọmọ ọkọ ní ọ́, ó sọmọ àlè láti inú ìran tó ti wá, ó yá fìdá rẹ̀ fún. Ó ní gbogbo agbára láti ẹ̀bẹ̀ ẹ̀bẹ̀ ṣé wọ́n nìkan ni ọjọ́ ìjọ àwọn ẹranko tí ń jọ àbáta jọ. Ṣé bẹ́ẹ̀ ni mo bímọ mi? Èwo ti yí kan bẹ̀. Mo lè wáyé ní tó wù mí sí tí mo fẹ́ fẹ́. Mo mú wá rí ní ẹ̀jẹ̀ rí ẹ̀sẹ̀ ẹ̀tọ́ anything.
Ìdúbọ̀ wo yẹn is not good for you, daughter. Ọ tí máa get it right, wàá DHL orí burúkú àti àkóbá fún agbàmẹ̀kó.
Àti kú ọ sí ẹ.